Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. Wọ́n wà ní tí èèyàn bá dẹ ojú dáadáa pé a rí imú. Tí èèyàn bá dẹ̀ ní sùúrù, wọ́n ní sùúrù ó ń ṣe òkúta jìnnà. Bẹ́ẹ̀ ni, ní ààfin Ọ̀jájá. Wọ́n ládìyẹ tí ń jẹ fún ara wọn gidi gan sí. Tí Naomi bá lè sọ pé ó máa fi sùúrù kí Ọlọ́run kó túbọ̀ pẹ̀tù sí Naomi nínú. Torí bí Naomi ṣe ń bínú gbà gbogbo yìí, kí Ọlọ́run kó bá wa jẹ́ kí Naomi, kí ẹ̀mí mímọ́ kó circulate ayé ẹ̀, kí gbogbo àwọn ọ̀tá ẹ̀, kí gbogbo wọn kó wá forí balẹ̀ fún. Bọ́n tí ẹ forí balẹ̀ fún, kí Ọlọ́run kó bá wa rán wọn níṣẹ́ dànù. Ah, eléyìí lágbára o. Wọ́n ní wọ́n ti ń ṣe ra wọn gan láàfin. Wọ́n lá Ashley o. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní vibrate pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ ní ààfin ní tó dé láti UK yìí. Wọ́n ní bó ṣe dé báyìí ló bá ní, à, láàfin yìí. Ṣé ẹ mọ̀ pé ó ti sọ fún Adétutù, ìyẹn Olúwatósìn, pé irọ́ ni ìyẹn kẹ̀. Kí ọmọ yẹn, ọmọ tó sọ pé òun bí yẹn, wọ́n á make sure pé wọ́n lè dúró sáàfin yẹn, òun àti kábíyèsí. Ẹni bá sọ pé òun fẹ́ bá tòun jẹ́, òun náà máa bá tiwọn náà jẹ́. Kí ni, kí la gbé, kí la jù? Wọ́n bá ní iṣẹ́ àgbọ̀ tó ti sálọ. Nígbà tí wọ́n ní ó dáa kó máa bọ̀, kán jọ ṣe, kó òun àti Olúwatósìn kán lọ sí Ògúnyẹmí àbí Ògúnjayé Shrine. Wọ́n ló sá, ó sálọ. Èyí Ashley ń tiẹ̀ bó ṣe wà yẹn. Tí wọ́n bá, Ọlọ́run má jẹ́ kí kó ní ọdẹ orí o. Tó bá dẹ̀ ní nǹkan tó jú wá lójú rí. Èmi ò gbàdúrà, èmi ò gbàdúrà fún wọn. Bẹ́ẹ̀, ẹni tó bá ń ṣe rere, kó múra sí rere. Ẹni tó bá dẹ̀ lóhùn ń ṣe kà, tí pé ibi ló ku òun kù, kó rọra bá sọ pé lóhùn ò gbọ́, nǹkan tó ju ẹ̀ bá dẹ̀ rí ló máa kó fara wọn. Kì í máa ṣe kékeré. Wọ́n ló tún ti ta sí Igbi. Wọ́n ló ní, ó ní Igbi yẹn, wọ́n ló ń sọ fún ọ̀rẹ́ yẹn tó, pé àṣírí ẹ̀ tú ní ààfin ní ìtòdé yìí. Bí wọ́n bó ṣe ń pariwo tó ń vibrate. Ah, wọ́n nígbà, wọ́n ní kò tí ì kọ̀ pé kí anybody má gbọ́. Ṣé rí tí Igbi yẹn, ó sọ pé òun fẹ́ padà sáàfin. Hey, ó ní kì í ṣe ojú tòun yẹn. Ní Igbi gan máa padà sáàfin. Tó bá máa padà sáàfin nígbà tó òun bá ti tú àṣírí ẹ̀, ó máa wá bí lọ sí, ó tiẹ̀ máa kó ẹrù ẹ̀ kúrò láàfin yẹn tó bá pé ìgbẹ́ láàfin wí. Torí àṣírí ẹ̀ báyìí òun fẹ́ tó, òun farabalẹ̀ láti fẹ́ tú àṣírí yẹn pátápátá. Àṣírí tó ń bò láti ìjọ́ yìí lórí ọmọ tó gbé dání tó sọ pé òun bí ìbejì. Allegedly bá ṣe gbọ́ ni. Ó ní àwọn ọmọ tó sọ pé òun bí ìbejì, pé òun máa tú àṣírí ẹ̀. Bí ìbejì yẹn ṣe wáyé, òun máa tú àṣírí ẹ̀. Bó ṣe ń lórí kábíyèsí, òun máa tú àṣírí ẹ̀. Bí gbogbo nǹkan tó bá ti sọ tí kábíyèsí ń gbọ́, òun máa tú àṣírí ẹ̀. Ah, bó kì í ṣe kékeré, ó máa tú àṣírí gbogbo wọn. Ah, wọ́n ní ó sọ, ó dẹ̀ sọ, tó sọ, sọ, tó sọ, pariwo. Kò sí anybody tí ò láṣìírí òun lọ, tí òun láṣìírí ẹ̀ lọ́wọ́. Wọ́n ní bí èyí ọ̀rẹ́ ẹ̀ crime, ọ̀rẹ́ ẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀ tó ń sọ pé àwọn ọmọ aláfògidì tó ń try láti da ààfin rú. Wọ́n ní ìyẹn blue blue. Pé blue blue wá ní. Wọ́n ní ìyẹn ń kọjá o. Ah, Ashley, nígbà tí ta ni. Báwo ló ṣe jẹ́? Kí ló dé? Wọ́n ní ṣe ló ṣojú pẹpẹpẹpẹpẹ. Tó ṣẹ́jú mọ́ èèyàn ní, tó ṣẹ́jú mọ́ lójú, tó ṣẹ́jú mọ́ lójú, tó ṣe, ah, ó wá sọ pé kí ló dé dé? Ìyẹn wá ní kí ló dé? Kí lẹ̀ ń wá? Ṣé ẹ̀yin ò mọ̀ pé àgbàlagbà ni? Ẹ̀yin ò mọ̀ pé grandma ni? Ṣé gbogbo nǹkan kí nǹkan tí èèyàn bá sọ lèèyàn dá sí? Kí ni tí Wọ́n ló tún gbéjà ko blue blue o. Wọ́n ní ìyẹn wá sọ fún pé, "Ah, kí ló dé ìwọ àti ta ni tó ṣe?" Ó ní tí mo fi wá sẹ́nu ọ̀nà yín àbí tí mo fi wá bá bá yín. Gbogbo yín pátápátá láàfin. Wọ́n ló ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú kanra sí kanra. Òun ti mean everybody. Òun ti ṣe kíni, ṣé mo pé àṣírí ẹ̀ ti tú. Ara kan ta force ló fi wà láàfin. Torí kábíyèsí sọ pé ọmọ ẹ̀ yẹn, wọ́n tó ti pẹ́ tó ti sọ pé kó gbé ọmọ yẹn jáde torí àṣírí ti tú, ó ti tú wó fúnlẹ̀. Kábíyèsí kọ́ ló ní. At the end of the day, wọ́n ní ló bá bá blue blue jà. Pé òun ò ní gbà. Òun fẹ́ make sure pé tóun bá táṣìírí, òun fẹ́ táṣìírí ẹ̀ dáadáa, ìyẹn Igbe. Táṣìírí ẹ̀ bá ti tú pé to the extent òun aráyè lọ sọ fún kábíyèsí. Torí òun yìí fi àṣírí yẹn pamọ́ díẹ̀díẹ̀. Òun ò tí tú. Pé tóun bá tú àṣírí ẹ̀ tán báyìí, ah, ayé ẹ̀ máa bàjẹ́. Pé kábíyèsí gan á mọ̀ pé kán yé lórí ẹ̀. Pé wọ́n ń lórí ẹ̀ láti ìjọ kábíyèsí máa gbà. Wọ́n ní Àjàlá ta ló nà. Èyí náà kọ ẹwọ méjèèjì. Àṣé bọ́n ṣe manipulate kábíyèsí ó lágbára jù. Ẹ tún wo nǹkan táṣírí gbé jáde tó sọ lẹ́nu. Àánú máa yẹn ṣe bẹ́ẹ̀ tọ́lọ́run á kó yọ. Wọn ò tí ẹ fẹ́ kí Naomi tí ẹ súnmọ́ wọn. Wọ́n ṣà ń gbogbo akitiyan wọn ní pé kí Naomi kúrò lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí káwọn lè mú balẹ̀. Pé tí wọ́n kàn lè mú balẹ̀. Lóòótọ́ o, ó lè pẹ́ o. Ó pẹ́ ó yá. Àṣírí kò sígbà tá àṣírí ò ní tú, kò sígbà tí Ọlọ́run ò ní tú kábíyèsí àti Naomi ṣe. Ọlọ́run máa tún wọn ṣe. Torí àwọn túláàsì. Nígbà àṣírí wọn bá máa tú tán, gbogbo wọn pátápátá, ewo, Ọlọ́run àfẹ́ẹ̀rí ni Ọlọ́run máa fi wọ́n ṣe bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo rádaràda tó ń ṣe. Jẹ́ ti rí tó ti strategy tó ti wà yìí. Kọ́ máa gbé ọmọ ọba fún ọ̀nà sọ wípé, ah, èèwọ̀ burúkú. Now, kọ́lọ́run kó ṣàánú, kọ́lọ́run kó ṣàánú. Wọ́n ní àràbà tó ra mú odò ń gbá rere. Àná náà ṣe song, service of song fún Prince Adétúnjì, ọmọ bàbá Pàrọ̀bọ̀, ẹ̀gbọ́n kábíyèsí tó ṣaláìsí. Àná àti láti on the 5 àti on the 6, wọ́n fẹ́ fi ṣe àwọn, wọ́n fẹ́ fi ṣe àwọn service of song àti burial àti everything. Wọ́n máa parí ẹ̀ ní èní, ní on the 6. Wọ́n máa parí ẹ̀ lénìí ní on the 6. So nítorí ẹ, nǹkan tó fa gbogbo awuyewuye tó wà láàfin, Ọlọ́run ló yé. Torí ẹ kábíyèsí wọ́n dira wọn lámùrè, Ọlọ́run á fi torí àsìkò yìí tí ẹ̀gbọ́n ẹ̀, tẹ́gbọ́n kábíyèsí ṣaláìsí, á fà àsìkò yẹn wá tún ààfin ṣe. Gbogbo nǹkan tó hide lábẹ́ ọ̀run ní ààfin yẹn, lọ́lọ́run máa tú gbogbo ẹ̀ palẹ̀ fínífíní lágbára Kristi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Wọ́n bá ní Ashley, ó ní since tó jẹ́ pé wọn ò fẹ́ òun ní ààfin, òun máa make sure pé gbogbo òun máa bá tolúkàlùkù jẹ́ kí gbogbo wọn kó fọ́, kán fọ́ gbogbo ẹ̀ yángá, kán fọ́ gbogbo ẹ̀ yányán, kò sí ẹni tó fẹ́ dúró. Pé Igbi sọ pé òun ní ìbejì òun fẹ́ gbé fún kábíyèsí tó tún dáṣà pé kán wá welcome òun. Ó ní kó wá welcome. Bá àṣírí ẹ̀ ti tú, pé òun máa tú àṣírí ẹ̀, òun ò tí ẹ̀ ní jẹ́ kó dúró sáàfin. Pé kíákíá ló máa kẹ́rù ẹ̀ jáde kúrò láàfin. Wọ́n ní Ọlọ́run tí adìẹ wọn ti ń jẹ fún ara wọn. That's right. Eléyìí kì í sì ṣe Naomi this time around. Orí Naomi ti ń mú wọn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbé táṣẹ́rẹ́ yìí tí mo gbọ́ yìí kí n bá sáré gbé sétí gbọ́ wa. Kí ẹ lè mọ bó ṣe ń lọ. Ẹ ṣé gan, bó ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ like, kẹ́ dẹ̀ subscribe, kẹ́ bá Dá wa lóhùn ní that is comment section. Kẹ́ bá gbọ́rọ̀ yìí yẹ̀ wò pé adìẹ tí ń jẹ fún ara wọn. Ashley tí ń tàṣírí ọ̀rẹ́ ẹ̀ Igbi o. Àwọn partner in crime gbogbo wọn. Àṣírí wọn ti tú woefully. Agbára Kristi. Ah, nǹkan ń bẹ o. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa, ẹ̀yin èèyàn wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa. A tún prepare another one. Lóríṣiríṣi ó pọ̀ rẹpẹtẹ o. Àìtí mú kankan jáde nínú. Lẹ́yìn tí ẹ̀gbọ́n kábíyèsí ṣaláìsí, àṣírí máa tú. Àṣírí wọn ò ní bò ní ààfin. Lórúkọ Jésù Olúwa wa. Amen.